Ẹ má ṣe jẹ́ kí wọ́n sin òkú yẹn sínú igbó ìloro, àjálù ńlá ni yóò ṣẹlẹ̀ tẹ́ bá lè dánrú ẹ̀ wò. Igbá ìjọ kò ní dàrú o. Ẹ má ṣe jẹ́ kí wọ́n sin òkú yẹn sínú igbó ìloro, àjálù ńlá ni yóò ṣẹlẹ̀ tẹ́ bá lè dánrú ẹ̀ wò. Igbá ìjọ kò ní dàrú o. Ẹni tó bá létí kó gbọ́ tí ẹ̀mí ń sọ. Ìkìlọ̀ gidi lóde lẹ́yìn, ẹ máa gbọ́. Ìgbàjọ tó ti ń tòrò tẹ́lẹ̀tẹ́lẹ̀, wàhálà ìdàlúrú ò gbọ́dọ̀ wáyé o. Ẹ má ṣe jẹ́ kí wọ́n sin òkú yẹn sínú igbó ìloro, àjálù ńlá ni yóò ṣẹlẹ̀ tẹ́ bá lè dánrú ẹ̀ wò. Ìgbà ìjọ kò ní dàrú o. Ayé nírọ́ máa wo ni ọ̀run ògbèké awolo náà èso níwà awo làwọn mẹ́tẹ̀ẹ̀ta. Àwọn ló dé fáfá sílẹ̀ tí sọba àlọ́ àbọ̀ wá bá lọ́jọ́ tí wọ́n lọ lóde kejì rẹ̀ sáwo. Ọkọ̀ rúkọ ọkọ̀ darí wálé ni àdárúkọ àdádẹ́yìn bọ̀. Oore àti bí ń bolẹ̀ ń lọ àti pé ọjọ́ wo lẹ́ dẹ̀yìn, wọ́n láwọn ò ní sáláì mọ́ dẹ̀yìn. Ńgbà tí àwọn dẹ̀yìn nìkan làwọn ò lè sọ, ṣùgbọ́n bí àwọn bá padà díẹ̀ san ni, torí èèyàn ò ní lọ́gì kọ́mọ́ padà wá wò. Dùgbẹ́dùgbẹ́ mẹ́ lórí ìgbàjọ ìgbàjọ ìlóró ọmọ alágogo mẹ́mọ́ Adégbóyèga Fámọ́dún ló filẹ̀ sasọ́gbóra. Alága ẹgbẹ́ òṣèlú APC tẹ́lẹ̀ rí lòkú bá di tí ń sàrùn òkú dàtí kiri yàn tó kò kò sì sẹ́ni tó pé kẹ́ni tó lòkú ọmọ sìnkú. Àwọn ọmọ ẹjẹ mú ńlọ làwọn ò ní gbòkú sígbó ìlóró. Ìdí ni pé bí wọ́n bá ṣerú ẹ̀, ohun burúkú ọmọ ajá ló ń burúkú ni wọ́n, nítorí pé Adégbóyèga Fámọ́dún kì í ṣe ẹni tí àwọn fún lọ́ba jẹ. Àwọn ọmọ lúfẹ̀ ń bínú, wọn láwọn kọ́ làwọn náwó ẹ̀ sókè. Oníbàyàn ní kò sọ̀rọ̀ ṣètùtù ṣèpèbí lọ́dọ̀ àwọn. Lọ̀rọ̀ bá di sọ atayanyan, ọ̀rọ̀ ń gbégbé ọba dùgbé. Gbogbo àgbààgbà ló ń jíròrò lórí ẹ̀. Wọ́n lẹ́yìn àgbàrí yájojú àgbàrí lọ. Wọ́n ní jì tí ọjà tí ọgbọ̀n mọ́dó lẹ́yìn ilẹ̀kùn, ó di dandan kí baálé ilé ọ̀tá jí dandan. Ìlú Ìgbàjọ ò ní dilé ogun tó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ràn míyàn yẹmẹyẹmẹyẹmẹyẹmẹ gbẹ̀kẹ́ ẹkùn olókèrè wẹ̀ jẹ́rò ọ̀tọ́ bọ́lé famayọ orò ń kò yùmùyùmù fẹ́ sọ̀rọ̀. Kí ló ṣẹlẹ̀? Kí ló fa sábàbí? Kí ló fèdè àìyedè tí ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Ìgbàjọ? Èyí ṣe tí wọ́n láwọn ò ní gba Fámọ́dún sígbó ìlóró. Ta ló jọba? Ta ni ọ̀rọ̀ bá jẹ? Ta ló gba wájú? Ta ló forúgbẹ̀yìn kúlé wọlé? Ta ló fi tìpátìkúùkù bọ́ sórí àpèrè? Ta ló lu agbára òṣèlú? Ta ló rìn lọ́nà tọ́tọ́? Ọmọ ọba Adégbóyèga Fámọ́dún versus the present Ọwá of Ìgbàjọ, Ọba Dr. Adémọ́lá Stephen Káyọ̀dé Mákindé Onígẹmọ the first. Kí ló connect Ọwá of Ìgbàjọ pẹ̀lú àwọn ọmọ Ẹjẹmọ, ọmọlúfẹ̀ pẹ̀lú Oníbàyàn? Ọ̀rọ̀ ọ̀hún kúkú sojú mi ń bẹ̀rẹ̀ kí ọ̀tún tó jọba, kí òsì ó tó sọra rẹ̀ dọ́ba. Mo ní kí àhesọ ọ̀rọ̀ tí ń lọ nínú ìlú ọmọ dòótọ́ o. Mo ní kọ́ ọmọ ọba Fámọ́dún ọmọ ajayé ẹ̀ lọ láì jọba. Ìdí ni pé kò pẹ́ tí bàbá tí wọ́n kò lórí àpèrè, ìdílé pọ̀ nílẹ̀ tó fẹ́ dádé, a máa ṣe ìdílé tiwọn nìkan wọ́n dáyé fún ni. Àkàndá orí adẹ́tù ń pètè àrán, orí adáràn ń pètè ọba ń bọ̀tì bọ̀tì. Orí ládé orí lóye, ẹni ọba nírun ọba lórí ni. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀ ń bọ́ lọ́rọ̀ bá gbọ́ kí n bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó ṣe. Ọ̀kan sánmàlà wà yìí tí kẹ́kẹ́ ọ̀gbọ́dọ̀ gbé ọ̀fọ́n méjì ọ̀gbọ́dọ̀ fèrò ló gbá òótọ́ kodoro délẹ̀. Iná abara wúta òjò pálámì ọkà yọ làálàá purọ́purọ́ kú ó kú sójú eérú, sìkàsìkà kú ọ̀nà sẹ̀sáàrò. Olóòótọ́ nìkan ní kú sínú pósí idẹ, a sì fi ẹ̀yìn tí sẹ̀gí lẹ̀kẹ̀. Ìkíní kọ́kọ́ kú igbánílékè kànga á pabì á yàbìdún. Tẹ̀gbọ́n tàbúrò lọ́tẹ̀lú Ìgbàjọ, Ilé Ifẹ̀ wọn ti gbéra. Adéwùsì lẹ̀gbọ́n, Adégbọlá làbúrò. Wọn kú nílé Ifẹ̀ pẹ̀lú ìyá wọn àtàwọn tó nígbàgbọ́ nínú wọn tó tẹ̀lé wọn. Ó kù gẹ́ngẹ́ kí wọ́n débi wọ́n tẹ̀dó sílẹ̀ gbọ́n sọyè. Ìrànràn létí ni káwéré pèpépé iye rẹ̀ bọ̀, èjì ògbégbé iye rẹ̀ wá, ewé àfiyèdè fi iye rẹ̀ dé nínú. Ọ̀ràn tí pé òun gbàgbé nǹkan pàtàkì kan sílé Ifẹ̀.
Àṣàgbàká o, kò sí ṣeéṣe kò sáìsè. Ọ̀kẹ́rẹ́ ti jẹyìn, ó ti sú wá látijọ́ tí àwọn ti ń bọ̀ ọ̀nà tọ̀nù-tọ̀nù, kò sí ṣeéṣe kò sáìsè. Ilẹ̀ sún ọmọdé sóko, ó lòún láyà ni, ṣé yọ̀ wọlé sójú ọ̀nà ni. Ó gbé adé tí ń bẹ lọ́wọ́ ẹ̀ fún àbúrò rẹ̀. Gbádé nìṣó, wọ́n padà sílé Ifẹ̀. Ńlẹ̀ wọ́n bá lọ tí wọ́n rere kó tó dé, àbúrò ti gbé adé sórí, àbúrò ti jọba. Wọ́n rò pé ẹ̀gbọ́n ò ní padà dé mọ́. Ilẹ̀ wọ́n bá dé láì gbèsùbẹ̀gbà. Adé mẹ́dà, adé mẹ́dà, aṣọ ọmọ yẹ mọ́ o, ọmọ yẹ ti rìn òwò ọjà. Òní ni wọ́n pa ọ́, wọ́n bẹ̀rẹ̀ rẹ ni. Lọ̀rọ̀ bá mọ̀ díyàn pọnyán rìn lẹ́sùn pé ọba ń gbádé dání. Níyà wọn pé tèmi ni ó ro, mọ́ pàbúrò rẹ̀, mọ́ pàbúrò rẹ̀, ìkúnlẹ̀ abiyamọ ni ó ro. Ńlẹ̀gbọ́n bá ta kété, ó dìgbò ìlóró mọ́ pé níwọ̀nba àgbà tí àbúrò òun ti jọba, òun ò ní jọba mọ́ ní tòun, àrọ́mọdọ́mọ òun ò sì ní jọba. Ṣùgbọ́n bí àbúrò òun tọ́jọba bá fi ẹsẹ̀ pa, ọ̀dọ̀ òun nígbò ìlóró ní kí wọ́n máa gbé òkú rẹ̀ bọ̀. Ńlọ́ba di àṣà ìṣẹ̀ǹbáyé ní Ìgbàjọ títí dòní olónìí tí ò sì lè yí padà bọ́dọ̀la, pé bí ọba bá fẹ́ jẹ ní Ìgbàjọ, àwọn ọmọ ẹjẹmu tí wọ́n jọ máa déwùsì ìjọ́sí ni yóò fún ọba lọ́ba jẹ. Bọ́ba sì wá dàsìkò tí ọba wàjà, igbó wọn nígbò ìlóró ni yóò padà sùn sí. Òpó mẹ́rin lóṣòlú Ìgbàjọró. Àwọn ọmọ wa nìkan ní ìjọba, àwọn ọmọ lúfẹ̀ ní fi ọba hàn náwó ọba sókè pé ẹ̀yin Ìgbàjọ, ọba yín rèé o, ọba yín nìyí o. Ọ̀dọ̀ àwọn oníbàyàn ni yóò ti wọ ìpẹ̀bí, àwọn ni wọ́n sọ̀rọ̀ ṣètùtù ọba tuntun. Oníbàyàn pẹ̀lú àwọn ẹjẹmu ni yóò mọ bọ́ba ó sì dọ́dọ̀ ọba. Ǹbẹ̀ awilade yìí o, ẹ̀yin ọ̀dọ́, ẹ̀yin èwe, gbogbo àgbààgbà ló ẹ fi ara balẹ̀ bí ìyàwó tó fowó ọbẹ̀ dájọ́. Mo fẹ́ tan ìmọ́lẹ̀ sí ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní Ìgbàjọ. Ìdí ni pé ẹ̀tún ní túmọ̀ nú gbó, òṣùṣù ọwọ̀ ní túmọ̀ àlédè, òòyà ní túnra obìnrin yà, abiyamọ òní fún gbàjámọ́mọ́ rẹ̀ kọ́mọ́tu. Gbogbo ọ̀rọ̀ tí bá ń dun akèrèǹgbè odò ní ó tu fún. Gẹ́gẹ́ bí àlàyé tí ìlú ṣe fún mi, lẹ́yìn ikú ọba Olúfẹ́mi Fáṣadé, ìfìfẹ́ hàn láti jẹ ọwá Ìgbàjọ tuntun ti bẹ̀rẹ̀. Gbogbo ọmọ ọba láti ọwá òkè, ìyẹn àwọn ọmọ akẹran, ńlọ bẹ̀rẹ̀ sí ní gba fọ́ọ̀mù ọba. Ọmọ ọba Gbóyèga Fámọ́ọ̀dún òfìfẹ́ hàn ní tiẹ̀. Ńgbà tí wọ́n bẹ̀rẹ̀ processing àtijọba, kábíyèsí ọba Dr. Adémọ́lá Stephen Káyọ̀dé Mákindé consult Prince Adégbóyèga Fámọ́ọ̀dún pẹ̀lú ìyàwó wọn, wọ́n jọ lọ lọ́jọ́ náà. Ohun tí wọ́n wí fún gbà yẹn ni pé ilé ní kí n wá jọba. Ó sì ṣàdúrà fún wọn tinútinú. Kódà ó fún ìyàwó wọn lówó lọ́jọ́ náà, 41 pieces of 500 naira note. Ntọ́sẹ́kù sọmọba lọ́wọ́ jọ́ náà náà ló kólé olórí lórí. Kí ló wá dé tí ò pé àbúrò mi, ó wu èmi náà láti bu ọba kọ́ ọmọ bá máa gbọ́ lẹ́yìn? Kò sẹ́ni tó jọba láàrin wa tí ọ̀rọ̀ bá jẹ. Gbé gómìnà Gbóyèga Isiaka Oyètọ́lá ó sì wọlé ẹ̀kejì lọ́dún 2022 ńlọ́wà lórí ẹ̀mí tiẹ̀ tẹ́gbẹ́ òṣèlú All Progressives Congress tí wọ́n lè wọlé ìbò tó kù lọ́dún 2023, òun nìkan ní ń bá kiri. Ìgbàjọ ń bá ètò ọba jíjẹ lọ, Fámọ́ọ̀dún ń bẹ́tò òṣèlú rìnrìn àjò ní Gbóyèga Oyètọ́lá bá fìdí rẹmi. Ìpínlẹ̀ Ọ̀ṣun dìbò fún Démọ́lá Adélékè. Bàbá wa fẹ́ sẹ́rí padà sẹ́yìn, ó fẹ́ bọ́ sínú ìdíje láti du ọba. Ńlá bá ń gbọ́ fẹ̀rẹ̀fẹ̀rẹ̀ pé wọ́n ń gbìyànjú láti lu agbára òṣèlú ní tí mo kéwì ìkìlọ̀ nígbà yẹn. Ṣùgbọ́n gbà ó di ọjọ́ ajé Monday, ọjọ́ 22 oṣù kọkànlá ọdún 2022, gómìnà Gbóyèga Isiaka Oyètọ́lá kéde ọmọọba Gbóyèga Fámọ́ọ̀dún tó jẹ́ alága ẹgbẹ́ òṣèlú APC ìpínlẹ̀ Ọ̀ṣun gbà yẹn gẹ́gẹ́ bí ọwá òfin Ìgbàjọ tuntun. Wọn ò tiẹ̀ béèrè bọ́yọ́ tẹ́ ìlú lọ́rùn bí ọ̀tẹ́ wọn lọ́rùn. Kílẹ̀ ò tó má lóru ọjọ́ kejì tí í ṣe Tuesday, wọ́n ti pàréèdì ẹ̀, wọ́n ti fọba hàn. Meanwhile, Tuesday yẹn ló yẹ kó bẹ̀rẹ̀ ìpẹ̀bí. Wọ́n kó àwọn èèyàn kan jọ láti sọ̀rọ̀ ṣètùtù ọba, ìyẹn ojúṣe àwọn oníbàyàn. Igun kẹta tó sòlú Ìgbàjọró dídé tó dé pẹ̀bí wọn ló ṣubú lulẹ̀. Èyí sí ọmọ ọwọ́ gbọ́dọ̀ kú lójú ọwọ́, ọmọ ẹsẹ̀ kí kú lójú ẹsẹ̀. Wọ́n rọ̀ṣẹ̀ ẹ̀ padà sọ́sọ́gbó. Ńgbà ó di Wednesday, ọjọ́ 24, wọ́n mú un padà wá sí Ìgbàjọ. Ó jókòó bí alẹ́ kan àárọ̀ kan, ó tó ká fẹsẹ̀ rìn láti Ìwódé Lálùpọ̀n. Òjòjò ń ṣògùn, wọ́n tún dá a padà sọ́sọ́gbó. Ńgbà ó di Thursday, November 25, 2022, gómìnà Gbóyèga Oyètọ́lá wá gbé ọ̀pá àṣẹ fún un. Lójú tiwọn, àwọn ti jọba nu, ẹni tí ò dùn mọ́ kó forí gbálẹ̀. Ìbò Gbóyèga Oyètọ́lá ń lọkọ̀ lọ jẹ́jẹ́. Ọmọ ọba kì í dá nìkan ràjò, ọbẹ̀ sùsàgà kó tó lọ. Ó fi ọwọ́ òfin Ìgbàjọ jẹ láìpẹ́ ọ̀sẹ̀ kan tó kù mọ́ tó fẹ́ lò nílé ìjọba, Monday to Thursday. Ṣùgbọ́n gbà ó di Sátidé.
Ọjọ́ kẹta sí ọjọ́ tí wọ́n gbé ọ̀pá àṣẹ lé Fámọ́ọ̀dù lọ́wọ́, wọ́n búra fún Démọ́lá Adélékè gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Ọ̀ṣun tuntun. November 27 nù o. Ńgbà ó di Sunday, November 28 ní gómìnà Démọ́lá Adélékè issue executive order. Nínú ẹ̀, wọ́n dárúkọ Ìré, Ìkìrun àti Ìgbàjọ. Ó ní gbogbo ọba tí wọ́n ti jẹ lẹ́yìn ìgbà tí ìpínlẹ̀ Ọ̀ṣun ti dìbò fún òun lọ́jọ́ 16 oṣù kejì ọdún 2022, gbogbo wọn ti wà under suspension, kí gbogbo wọn kù lórí àlééfà ọba until tí administrative panel tí wọ́n bá wo compliance wọn àti due process. Gbogbo àwọn ọmọ ọba tí ń díje bá submit memorandum. Àwọn administrative panel bá bẹ̀rẹ̀ iṣẹ́ wọn ní December 2022. Wọ́n submit report wọn ní June 2023. Nínú report wọn ní wọ́n ti list àwọn ìlú tí ò ní compliance. Ńgbà wọn kọ tìgbàjọ, recommendation wọn ni pé kí gbogbo wọn padà sílé, kí wọ́n rèé bẹ̀rẹ̀ all inclusive selection. New selection ọ̀hún ló produce aláyélúwà Ọba Dr. Adémọ́lá Stephen Káyọ̀dé Mákindé, PhD, FCA, FCTI, CFE, Onígẹmọ the First, the Ọwá of Ìgbàjọ, tó wà lórí àlééfà oyè lọ́wọ́. Kọ́lọ́hún ọba ó jẹ́ kọ́ba ó pẹ́ fún wa. Ńgbà ó di February 2024, ìjọba issue white paper. Wọ́n kọ lẹ́tà sí Ìgbàjọ pé kí wọ́n bẹ̀rẹ̀ ètò ọba tuntun ní jíjẹ. Ilé ìyànrò fi Ọba Adéwálé Stephen Mákindé jọba. Ọ̀rọ̀ rẹ o, gbogbo ọmọ káàárọ̀ òjíire bí asòro dèbí iṣu mẹ́ta lọ̀rọ̀ ìlú Ìgbàjọ. Iṣu mẹ́ta òṣòro dèbí ọsàn mẹ́ta, ọsàn mẹ́ta òṣòro dèbí àgbálùmọ́ mẹ́ta, àgbálùmọ́ mẹ́ta òṣòro dèbí ẹyin mẹ́ta, ẹyin mẹ́ta ò wá ṣòro dèbí ẹyin mẹ́ta, ẹyin mẹ́ta òṣòro dèbí àwùsá mẹ́ta. Lọ̀rọ̀ bá gbé wa dóríta mẹ́ta, nǹkan dé. Ológo sẹ́ kì í sunrun alẹ́, ìyàwó ẹ̀ kì í sun tọ̀sán, òsàlẹ̀ wọn ò sì fààyè gbalẹ̀ yíyàn bóò ni wọn ò sì wá dọ́lọ́mọ. Àkọ́kọ́, bí wọ́n bá máa gba ọba sígbó Ìlóró, inú ààfin ni wọ́n ó ti dira fọ́ba. Inú ààfin tí Ọwá Ìgbàjọ ń lò lọ́wọ́, ṣé wọ́n máa dìkú láàfin tálàyé ń gbé ni lójú aláyélúwà nínú ààfin ń bẹ̀? Àgbẹ̀dọ̀ kámẹ́rì ní Paul wí o. Bọ́bá wa ìṣẹ̀lẹ̀ bẹ́ẹ̀, a jẹ́ pé Ìgbàjọ lọ́ba tẹ́lẹ̀, àpèrè ọba ṣòfò nù. Àìmọ́ tí wọ́n bá ti gbà kí wọ́n sin Gbóyèga Fámọ́ọ̀dún sígbó Ìlóró, ìyẹn túmọ̀ sí pé ọba ló wàjà. Bí ọba bá sì ti wá wàjà, wọ́n ní ẹ̀tọ́ láti sọ pé ìtẹ́ ṣòfò. They have every right to declare vacant stool. Sẹ́yìn tí wàá rí bí ọba ti pé méjì láàfin rí ni? And the stool is not vacant. Ọba Mákindé ń bẹ lórí àpèrè ọba. Wọ́n láwọn èèyàn kan ń dún kòkò, wọ́n halẹ̀ máwọn ọmọ ẹgbẹ́ mu, wọ́n ti fowó bẹ̀ wọ́n, wọ́n láwọn ò gbowó. Wọ́n ní kò sólòsì nínú ilé àwọn, ìlànà ìdílé àwọn làwọn ń tẹ̀lé. Wọ́n ní awẹ́ ẹrú kan àwọn pẹ̀lú ẹ̀ làwọn jọ ń lọ, bó sòkun bó sọ̀sà ni. Wọ́n nígbà tí wọ́n fi Gbóyèga jọba, kò dé ọ̀dọ̀ àwọn, kò sì jọba. Wọn ò fi nǹkan ìránṣẹ́ sígbó Ìlóró. Ọwọ́ á kú, ẹlẹ́fẹ́ gbé wá gbó Ìlóró, àjálù ńlá lẹ fẹ́ fà fún èrò Ìgbàjọ. Ìlú òsì nítorí àwọn bàjẹ́ láíláí. Wọ́n ní ká ṣe bí wọ́n ti ń ṣe kó lè bá rí bó ṣe yẹ kó rí ló délẹ̀ yìí o. Òótọ́, ikú lòpin ẹ̀dá, ikú lòpin ohun gbogbo. Bá a pẹ́ láyé, bá a pẹ́ láyé, ikú jàre ẹ̀dá, ọ̀run nìkan làrí mọ́ bọ̀. Àwáyé kò sí, gbogbo ẹni ó wá sáyé ní ọ̀lọ́ alákejì. Kí òkú wọ́n má di àrùkiri yán àtòkò ní ká máa gbàdúrà o. Mọ lágbára, mọ lágbára, kí gbogbo wọ́n rántí ọjọ́ àti sùn, ọjọ́ tá a sùn tá a ní jí mọ́, á gbé apá kò ní ṣe é gbé. Ọmọdé ti pe kó ti dá a jẹ, ọ̀pẹja ọ̀dà jẹ, ó wá pọ̀ràn gbòdògbò fẹ́ lọ rèé gbé ká mọ̀ bẹ́ẹ̀ mọ́lé. Níyà bá yarí, ó lòun ọ̀jẹ̀rankẹ́ran. Àwọn àgbà ló ló ń burúkú, ọmọ ajá ló ń burúkú. Wọ́n níbi abágòkè là bá sọ. Wọ́n láwọn tọ́mọ̀ nípa àtijọba ní kí wọ́n ó ṣètò àti sin ọba. Ìgbàjọ ò pé àwọn kọ́ làwọn ní Gbóyèga, wọn ò sì pé kí wọ́n mọ̀ sí sínú ìlú Ìgbàjọ. Ọ wò ó, ṣe bọ́ kọ́lé síbẹ̀, ọmọ ọba ìlú Ìgbàjọ ni. Igbó Ìlóró làyè ò sí, consequence làwọn ń sá fún. Pẹ́ni tó bá gbìyànjú ṣe ń tẹ́nìkan kan ò ṣe rí, ń tójú onítọ̀ ń bá rí kọ́ máa rán. Wọ́n ní kò ṣètùtù lọ́dọ̀ àwọn ọmọ Olúfẹ̀ torí wọ́n láàfin tiwọn. Ó yẹ kó wọbẹ̀ kó ṣètùtù, kò wọbẹ̀. Àwọn ọmọ Olúfẹ̀ ń bínú pé àwọn ó ṣe wá ṣètùtù òkú táwọn ò ṣètùtù àtijọba fún. Wọ́n ní lérí gbogbo ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀ yìí, ọmọ ọba Fámọ́ọ̀dún ọ̀jẹ̀ ọba ní Ìgbàjọ, ọba òṣèlú, Ọba Gbóyèga Isiaka Oyètọ́lá lọ́jẹ. Ẹni tí ò sì jọba bí wọ́n ṣe é jọba, wọn ò lè gbé lọ sí sípò Ìlóró torí pé ètùtù rẹ̀ ò pé ọ̀wọ̀ pẹ̀bí kò sọ̀rọ̀ ńbọ̀tì ńbọ̀tì. Wọ́n ní wọ́n ti múra láti lu agbára òkè Pé àwọn làwọn wà ní ìjọba, àwọn làwọn ní ọlọ́pàá, àwọn làwọn ní sọ́jà. Ń dá bẹ́ẹ̀ bá fi gbogbo agbára gbé e wálé, tẹ́ ẹ fi kankan wo kó jàgùdà páálí mú àwọn tó ní gbó ìlóró, sẹ́ẹ̀bà òkú gbénú igbó ni. Àjálù tó bá ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀, sẹ́ẹ̀bà wọn tán. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò, Àjàó àrò Awíkonko aṣọ lójú ọlọ́rọ̀ ń béèrè tí gbogbo wa ń béèrè lèyí bí ọ̀bá ní dìjà lọ́wọ́ àwọn tí ń bẹ níbẹ̀ lásìkò tọmọ ọba Gbóyèga Fámúòdù jọba. Ta ló fi jọba? Ńbo lẹ ti sọ̀rọ̀ tẹ́ ẹ ti ṣètùtù ọba? Ńbo lẹ ti ṣèpẹ̀bí? Then ìlú ní ká ẹ gbé e lọ sọ́dọ̀ onítọ̀hún kó ṣètùtù, kó ṣèkú sí gbọ́ ẹ̀. Ẹni ọmọ àti wáyé olóńnàgún ni yọ́ mà ti lọ ẹ̀. Àwọn ọmọ ẹgbẹ́ múnílẹ̀ yóò tójú àwọn sú àti rin òkùnkùn rẹ̀ yóò nira torí pé ó léwu gidigidi. Àwọn egun Fámúòdù ò sinmi, wọ́n ti rí báwọn ọmọ ẹgbẹ́ mu, wọ́n tù wọ́n, wọ́n sàlò, wọ́n pàrọwà títí. Àwọn ọmọ ẹgbẹ́ mú ní bá a bá ju abẹ̀bẹ̀ sókè nígbà àgbà, ibi pẹlẹbẹ ní òfin sọlẹ̀. Wọ́n ní ọwá òfin gbájọ ìyẹn kábíyèsí aláyélúwà ọba Dr. Adémọ́lá Stephen Káyọ̀dé Mákindé Onígẹmọ the first, tí gómìnà Démọ́lá Adélékè fún ní ìwé ẹ̀rí pẹ̀lú ọ̀pá àṣẹ lójú gbogbo ayé ni àwọn ṣètùtù sọ̀rọ̀ ọba fún. Ńlá àwọn ọmọ olúfẹ̀ gidi náwó ẹ̀ sókè tí ìlú sì tẹ́wọ́ gbà ńlọ́wọ́ pèbí lọ́dọ̀ àwọn ọmọ oníbàyàn tó sì parí ètò ọba jíjẹ. Ó wúyè gbogbo ìlú mìtìtìtì. Àkàndá ṣe bí mo wà níbẹ̀, ẹlẹ́dàá gbogbo wa ń gbọ́ òsì ń bẹ̀, ojú gbogbo ayé lórí. Musiliu Haruna Ìṣọ̀lá ló kọrin. Àwọn ọmọ ẹgbẹ́ mú ní ńlá wọn ó sì gbà padà sígbó ìlóró bọ́jọ́ bá pé lẹ́yìn tó bá lu 200 ọdún lórí àpèrè ọba. Wọn ní kó gbó kọ́tọ́, kó dàgbà, kó pẹ́ lórí ìtẹ́, àgbófọwọ́ páwú, àgbófèrègì jóbi. Ọmọ Mákindé làwọn ń retí nígbà ìlóró bọ́jọ́ bá pé. Ohun tí gbogbo ìlú Ìgbàjọ fi ẹnu fohùn ṣọ̀kan lé lórí ni pé ọba àwọn ń bẹ lórí àpèrè kò kú, kò sì ní kú lágbára Ọlọ́run. Wọn láwọn ò ní gba ọba tí ò láàfin sígbó ìlóró sin. Wọn ní kíjọba Adémọ́lá Adélékè ọmọ wo ọ̀rọ̀ yìí níran, kí mínísítà ó rántí pé yóò padà di former minister bó bá yá mo ibo di former governor, kéèyàn kan má torí àṣìlò agbára sọ̀rọ̀ Ìgbàjọ sínú ogun tó. Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tẹ́jọ́, Àjàó àrò irúnmọlẹ̀ padà bọ̀ ọ̀ràn míyàn, ẹnìkan ò ní gòkè kọ́mẹ́sọ̀ bẹ́ẹ̀ yẹ bá fòyọ́ bá dandan ni n ó kì í da ọ̀rọ̀ mi bá kọ̀. Ẹ mọ̀ mi, mo tún lè fa ayọ̀ láìpẹ́ rárá. Ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV, Awikonko TV. Ẹ wá ní nǹkan pàtàkì tẹ́ ẹ fẹ́ ká jọ sọ, ẹ já sọ lórí WhatsApp, +2349048519362, +2349048519362. Èdè àti àṣà káàárọ̀ òjìrì ò ní wọmi, orílẹ̀-èdè káàárọ̀ òjìrì ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́.